Gbà ọ̀run ṣí, ọ̀run ṣí fún mi. Òjò ìfẹ́ ti rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀.
Gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín.
Òní ní ọjọ́ Àbámẹ́ta, ọjọ́ 24 oṣù karùn-ún ọdún 2025. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni ṣíṣàkóso àǹfààní. Àkọ́sórí wa la ó rí nínú ìwé Oníwàásù orí 9 ẹsẹ̀ 11. Mo ti rí ohun mìíràn lábẹ́ ọ̀run. Eré ìje kì í ṣe fún ẹni tí ó yára tàbí ogun fún alágbára. Bẹ́ẹ̀ ni oúnjẹ kò wà fún ọlọ́gbọ́n tàbí ọrọ̀ fún ẹni tí ó ní òye tàbí ojúrere fún ẹni tí ó ní ìmọ̀. Ṣùgbọ́n ìgbà àti àǹfààní ń ṣẹlẹ̀ sí gbogbo wọn. Oníwàásù orí 9 ẹsẹ̀ 11. Ẹ̀kọ́ kíkà wa la ó rí nínú ìwé Oníwàásù orí 9, a ó ka ẹsẹ̀ 10 àti 11. Ẹsẹ̀ 10. Ohunkóhun tí ọwọ́ rẹ rí ní ṣíṣe, fi agbára rẹ ṣe, nítorí tí kò sí ète, bẹ́ẹ̀ ni kò sí ìmọ̀ tàbí ọgbọ́n ní isà òkú níbi tí ìwọ ń rè. Ẹsẹ̀ 11, ẹsẹ̀ tí ó kẹ́yìn. Mo padà, mo sì rí i lábẹ́ ọ̀run pé eré ìje kì í ṣe ti ẹni tí ó yára, bẹ́ẹ̀ ni ogun kì í ṣe ti alágbára, bẹ́ẹ̀ ni oúnjẹ kì í ṣe ti ọlọ́gbọ́n, bẹ́ẹ̀ ni ọrọ̀ kì í ṣe ti ẹni òye, bẹ́ẹ̀ ni ojúrere kì í ṣe ti ọgbọ́n inú. Ṣùgbọ́n ìgbà àti àǹfààní ń ṣẹlẹ̀ sí gbogbo wọn. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí gẹ́gẹ́ bí a ti kọ́ láti ọwọ́ Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè. Òǹkọ̀wé tí mo tọ́ka sí nínú ẹ̀kọ́ àná tún sọ pé ayé jẹ́ àǹfààní, gbá a mú. Mo gbà pẹ̀lú ọ̀rọ̀ yìí. Nítòótọ́ ayé jẹ́ àǹfààní, àti pé o ní láti gbá a mú pẹ̀lú ọwọ́ méjèèjì. Mo kọ ewì kan ní ọdún 1957 èyí tí ó sọ pé àkókò ìgbì kan wà nínú ayé ènìyàn tí bí a bá gbá ìṣàn omi náà mú, yóò darí wa lọ sí àṣeyọrí. Bí a bá fi sílẹ̀, gbogbo ìrìnàjò ayé yóò já sí aṣálẹ̀ omi àti ìṣòro. Ewì òkè yìí túmọ̀ sí pé nígbà tí àwọn ènìyàn bá mú àǹfààní kan tí wọ́n sì lò ó dáradára, wọn yóò dé ipò tó ga. Ṣùgbọ́n bí wọ́n bá jẹ́ kí ó lọ, ó lè má ṣe é tún gbà padà. Gbà mí gbọ́, Ọlọ́run dára sí gbogbo ènìyàn. Ní àkókò kan tàbí òmíràn yóò fún ọ ní àǹfààní tí o nílò fún ìmúṣẹ àyànmọ́ rẹ. Ìyókù ayé rẹ yóò dá lórí bí o ṣe lo àwọn àǹfààní tó fi fún ọ. Ẹsẹ̀ àkọ́sórí wa tí òní sọ pé àkókò àti àǹfààní ṣẹlẹ̀ sí gbogbo ènìyàn. Gbogbo ènìyàn ni yóò ní àkókò àti àǹfààní wọn, ṣùgbọ́n àwọn kan kò ní gbá a mú. Nígbà tí àwọn ènìyàn bá ń làkàkà, pàápàá jùlọ àwọn tí wọ́n ti dàgbà, ó ṣeé ṣe kí wọ́n ti ṣe àṣìlò àkókò àti àǹfààní wọn nígbà tí wọ́n jẹ́ ọ̀dọ́. Ọ̀pọ̀ ènìyàn kò tilẹ̀ dá àǹfààní mọ̀ nígbà tí ó bá wà. Ìdí nìyí tí o fi gbọ́dọ̀ jáfáfá nínú ẹ̀mí.
Ronú nípa ohun tó lè ṣẹlẹ̀ sí mi bí n kò bá lo àǹfààní wíwá sí inú ìjọ ìràpadà ti Ọlọ́run bó ti tó, tàbí tí mo bá ti kúrò nínú ìjọ nígbà tí a múnú bí mi. Nígbà náà n kò bá tí mọ̀, ṣùgbọ́n n kò bá ti fẹsẹ̀ ara mi rìn kúrò nínú àyànmọ́ mi. Àwọn tí inú tètè máa ń bí máa ń sábà pàdánù àǹfààní wọn, nítorí pé àǹfààní sábà máa ń wá ní ọ̀nà tí kò fanimọ́ra. Fún Sámúẹ́lì, àǹfààní rẹ̀ wá ní ilé Élì àti àwọn ọmọ rẹ̀ tí kò lẹ́kọ̀ọ́. Bí Sámúẹ́lì bá ti bínú gẹ́gẹ́ bí ọmọdé tí ó sì sọ fún ìyá rẹ̀ pé òun fẹ́ padà sí ilé, ó lè ti pàdánù àǹfààní láti di wòlíì ńlá tí ọ̀rọ̀ rẹ̀ kò bọ́ sí ilẹ̀ bí a ti rí nínú ìwé Sámúẹ́lì kínní orí 3 ẹsẹ̀ 19. Fún Dáfídì, àǹfààní rẹ̀ wá nígbà tí ó gbọ́ràn sí àṣẹ bàbá rẹ̀ láti gbé oúnjẹ lọ sí ojú ogun fún àwọn arákùnrin rẹ̀, bí a ti rí nínú ìwé Sámúẹ́lì kínní orí 17 ẹsẹ̀ 14 sí ẹsẹ̀ 20. Mo gbàdúrà pé o ó ṣe ìdámọ̀ àǹfààní rẹ àti pé o ó lò ó dáradára ní orúkọ Jésù. Àmín. Kókó àdúrà tí a máa gbà lórí ẹ̀kọ́ yìí. Bàbá, ẹ ràn mí lọ́wọ́ láti rí àwọn àǹfààní tí ẹ fi ránṣẹ́ sí mi, ẹ sì ró mi lágbára láti gbà wọ́n ní orúkọ Jésù. Àmín. Bíbélì ní ọdún kan. Tí ó bá jẹ́ ìfẹ́ tìrẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka ìwé Nehemiah orí 11 títí dé orí 13 lónìí. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín. Orin Má kọjá mi Olùgbàlà. Tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ láìkí péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la ní orúkọ Jésù.
I'm so grateful.